Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti agbo amúlùúdùn níbi tí èmi àti Afọláṣayọ̀ tá a ti lọ gbé body àti soul àti lọ jó. Bẹ́ẹ̀ sì mọ̀ pé eré ìdárayá náà ni ijó jíjó wà. Ní báyìí, abala tí a kán lò ní abala tí ẹ ti ń retí, níbi tí àlejò wa yóò ti máa darapọ̀ mọ́ wa ní abala bó ṣe ń lọ. Táwa làlejò wa fún tèní, àti pé kí ni kókó táwọn pẹ̀kẹ́lù? Ẹ má yí kúrò, kẹfìdílé nǹkan, torí àlejò wa náà ti wà ní agbára pẹ̀lú wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí. A kú dédé àsìkò yìí, àlejò wa.
Ẹ káàárọ̀.
Káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ olóòtú.
Alákọ̀ọ́kọ́, ká ṣe tó lọ síbi kókó, Afọláṣayọ̀, bí mo ṣe ń wojú dádì, ó dàbí ẹni pé ìlú ọba náà ti dé láàárọ̀ yìí, àbí kí ni wọ́n rí?
Àbí o.
Ojú wọn ọjọ́ àwa tá a wà lórílẹ̀‐èdè Rárá.
Rárá. Rárá, ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kò
Kò dọ́dọ̀ wọn. Ọlọ́run á jẹ́ kí ẹ máa dán.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á jẹ́ kí a rí yín pẹ́.
Àmín Èdùmàrè.
Lẹ́kùnrẹ́rẹ́, torí àfihàn, ẹ dárúkọ yín àti irú èèyàn tẹ́ jẹ́.
Orúkọ mi ni Olóyè Olúwọlé Benson Akínkúolé. Ọmọ bíbí ìlú Oǹdó ni mí. Mo sì jẹ́ ìkan nínú àwọn olóyè ìlú Oǹdó. Ẹ kò wá ń ṣe pé olóyè ni mí bẹ́ẹ̀, mo tún wá jẹ́ ẹni tó súnmọ́ Kábíyèsí Òṣèmàwé tó ń ṣiṣẹ́ fún wọn gẹ́gẹ́ bí ẹni tó wà ní in charge publicity and media. So mo dẹ̀ tún jẹ́ olórí agbègbè nílùú Oǹdó tá à ń pè ní Ìtàgbòyè. So orúkọ oyè mi ní Ìtàgbòyè ìlú Oǹdó.
Ah, adébi ìbéèrè báyìí. Bàbá, a ti rí yín, a ti gbóhùn lẹ́nu yín. Ẹ̀yin ará ilé, fún ìgbà àkọ́kọ́ èmi ń pàdé Chief Olúwọlé Benson lórí ètò. Inú mi dùn láti rí yín lẹ́ẹ̀kan sí. Kí wá lọ síbi ìbéèrè ní kókó gangan. Kí la lè pè ní ọdún ọba nílùú Oǹdó?
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ ọdún ọba, ọdún ọba. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn máa ń rò tán bá ti gbọ́ orúkọ yẹn pé àti ọba.
Kí ni ń jọ́dún ọba gan? ọdún ọba
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò tí ẹ dì mú láàrin ìlú, bóyá ẹ lè bá wa ṣàlàyé fáwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ máa ṣàlàyé láti bẹ̀rẹ̀. Ìlú Oǹdó jẹ́ ìlú tó ṣàn wá láti ìlú Ọ̀yọ́. Ọba kan wà nílùú Ọ̀yọ́ about 1490 tá à ń pè ní Ọba Olúàṣọ. Ọba Olúàṣọ ló bí àwọn ìbejì nígbà yẹn. Ó dẹ̀ wà gẹ́gẹ́ bí àṣà, tí wọ́n bá bí ìbejì, wọ́n máa wà wọ́n kúrò nínú ìlú ni, wọ́n á pa wọ́n gan nígbà yẹn. Bẹ́ẹ̀ bó ṣe wá jẹ́, ọba yẹn fẹ́ràn ìyàwó ẹ̀ tó bí àwọn ọmọ ẹ̀. Ó wá ní kí wọ́n kúrò nínú ìlú Ọ̀yọ́. Wọ́n ní wọ́n kọ́ lọ sí ìlú òkè tí ibi tá à ń pè ní Niger State lénìí. So ìgbà tí ó yá, wọ́n padà, wọ́n bẹ̀rẹ̀ sí í rìn. Bí wọ́n ṣe ń lọ, ọba yẹn ò kàn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ó fi àwọn ìránṣẹ́, ó fi ṣọ́ wọn. Ẹ mọ̀ pé ìlú Ọ̀yọ́, ìlà mẹ́ta ni wọ́n máa ń kọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ torí pé àwọn ọmọ yẹn jẹ́ ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ bí, wọ́n lè kọ ìlà mẹ́ta torí pé wọ́n máa ń rìnrìn àjò. Wọ́n wá fi ìlà kọ̀ọ̀kan sí wọn lójú. Ìlà yẹn ní Oǹdó ń kọ títí di èní. So wọ́n débí ní ọdún tá à ń pè ní ọdún, I mean, 1510 ni wọ́n débí. Tẹ bá lọ wo Google, tẹ wo ìgbà tí ọba yẹn tó jẹ, ó cover 1490 across beyond 1510. So ìgbà tí wọ́n débí, wọ́n béèrè lọ́wọ́ Ifá ibi tí wọ́n máa tẹ̀dó. Ifá ló ń tọ́ wọn sọ́nà láti ibi tí wọ́n ti ń bọ̀. Bẹ́ẹ̀ Ifá yẹn wá ń sọ pé tí wọ́n bá ń lọ, ibi tí wọ́n bá pé kí wọ́n mú igi kan dání, igi tó jẹ́ bí igi tí wọ́n máa fi ń ṣe Èdò iṣu, pé ibi tí wọ́n bá ti rì í mọ́, pé tí wọ́n máa ṣáà máa rì í mọ́lẹ̀ tí wọ́n bá ti ń bọ̀, pé ibi tí ò bá ti dúró, pé ibẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí. So wọ́n dé ibì kan, ibẹ̀ ó súnmọ́ ààfin tá a wà lénìí. Wọ́n fi igi yẹn ṣẹlẹ̀, kò wá dúró. Wọ́n wá ń pè bẹ̀ ní òdi èdìdó, that is, igi yẹn ò lè dúró.
Èdìdó.
So and that was the 1510 nígbà yẹn. So ẹni tí wọ́n dẹ̀ jọ ń bọ̀, ìbejì, ìkan ọkùnrin, ìkan obìnrin. Obìnrin yẹn ló survive títí wọ́n fi débí. So ìgbà tí wọ́n máa fi débí, over time ìyẹn di ọba, because bí wọ́n ṣe ń bọ̀, gbogbo àwọn tí wọ́n kò lọ́nà, tí wọ́n bá ti rí gbogbo kíní staff of office ọba Ọ̀yọ́ tó gbé fún wọn, wọ́n á máa forí balẹ̀ fún wọn. Yàrá pé wọ́n bá wọn kan níbí ńgbà tí wọ́n ń bọ̀, wọ́n bá wọn òdòkó, gbogbo àwọn ẹ̀, wọ́n á dọ̀bálẹ̀ bí wọ́n ṣe rí i pé ok, a ti wà lábẹ́ yín o, because nígbà yẹn Ọ̀yọ́ empire, Ọ̀yọ́, gbogbo ẹ̀ ló wà ńgbà yẹn. So ìgbà tí ọba yẹn máa fi gorí àléfà ní àsìkò tó bọ́ sí time táwọn sọ pé ọdún ọba là ń ṣe. Kò ń ṣe pé bóyá ó bẹ̀rẹ̀ ọdún ọba o, but subsequent years là ń fi ń ṣe ní ìrántí ìgbà tí ọba dèlùú Oǹdó. So ọdún ọba, a lè túmọ̀ ẹ̀ sí ìgbà tí ọba bẹ̀rẹ̀ sí í jẹ lóńdó, a lè túmọ̀ ẹ̀ sí ọjọ́ ìbí ọba Oǹdó, a lè túmọ̀ ẹ̀ sí bí ìpele tuntun nínú tá à ń pè ní calendar, that is the new calendar year.
A lè pè ní ọjọ́ ìjẹṣu táwọn Ìgbò máa ń sọ pé yam, New Yam Festival. Because tọ́dún ọba bá ti ń draw nearer, àwọn ò ní jẹ́ṣu tó ń wọlé ọba, wọn ò ní jẹ́ṣu ó dìgbà tá a bá ṣe ọdún yẹn tán. So ìtumọ̀ ọdún ọba nìyẹn.
Ní ìsìn tẹ́ tí wàá bá wa ṣàlàyé nǹkan tí ọdún ọba túmọ̀ sí, kí làwọn nǹkan tí ó sodo sínú ọdún ọba yìí? Bíi kí ni àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ní ọdún ọba gangan?
Ọdún ọba, pé láyé àtijọ́ ọba gan wọn kì í jáde ṣáṣàṣà. Ọdún ọba jẹ́ àsìkò tó yẹ pé gbogbo ìlú wọn á rí ọba, á fún wọn lẹ́bùn, á fún wọn lówó, wọn á fún lẹ́bùn. Àwọn tó bá jólóyè ọba, wọn á wá kí ọba. Ṣé ẹ mọ gbogbo àwọn nǹkan tí mo ti là kalẹ̀ ń sìn pé ó jẹ́ bí ọjọ́ ìbí ọba, ó jẹ́ bí ọjọ́ ọdún tí wọ́n ń jọba lóńdó. So gbogbo olóyè Oǹdó nílé lóko, àwọn high chiefs, àwọn òkulẹ̀, àwọn ẹlẹ́gbẹ́, àwọn ìjàmọ̀, òpójì, àwọn ọlọ́jà àti baálẹ̀, gbogbo wọn káàkiri. Torí ibi tá à ń pè ní Ondo Kingdom ó tóbi, kò ń ṣe ibi tí mọ́tò kan máa ń rìn nìkan. Ó dé àwọn oko, àwọn abúlé, ó dé ọ̀nà Ìjẹ̀bú, ó dé ọ̀nà Benin, ó dé ọ̀nà Òkèigbó, ó dé ọ̀nà Àkúrẹ́. So gbogbo wọn ló máa wá tí wọ́n wá ṣe ìpèsè fún ọba, wọ́n á ṣàdúrà, gbogbo wọn á ṣàdúrà. Bí ọjọ́ 9 ládẹ lè sọ ipa fi ń ṣe, ọ̀ bí ọjọ́ 10, because ọjọ́ àkọ́kọ́ lọ́jọ́ tí wọ́n máa díjọ́ yẹn, tí wọ́n máa sọ pé ọdún ọba di ọjọ́ báyìí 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 bẹ́ẹ̀ yẹn ní tiẹ̀ bí ọdún náà ni. Gan gbogbo olóyè àpéjọ sójú kan, àjó wọn á jó, wọn á lọ kí ọba, wọn á dọ̀bálẹ̀. So wọn á wá pronounce, olóyè Babájọmọ á pronounce pé ọdún ọba ó di ọjọ́ 9 yìí ni. Bẹ́ẹ̀ láàárín ọjọ́ 9 yẹn, oríṣiríṣi ọdún ló wà táwọn olóyè ṣe hàn pé ìpele olóyè ló wà tí wọ́n máa ṣe ọdún tiwọn. Ààrẹ tá à ń pè ní Wàásù, ààrẹ Ìlẹ́ṣin Ẹ̀rà, Ìlẹ́ṣin Ẹlẹ́gbẹ́, Ìlẹ́ṣin Ìjàmọ̀, Ìlẹ́ṣin Òtù, ààrẹ ọba ń kí ọmọ ẹ̀. So gbogbo ilé máwọn ọ̀túnba, máwọn olóyè obìnrin ló máa bá ọba ṣe ọba ń kí ọmọ ẹ̀. So àwọn nǹkan tó wà nínú ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun gan ni Chief Olúwọlé Benson pẹ̀lú àwọn àlàyé tí a bá ní ká wo àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn ìlú kọ̀ọ̀kan, wọ́n ní ọdún tiwọn náà tó dàbí ọdún ọba, àárò ojúde ọba, àárí oríṣiríṣi lọ́hùn. Inú Afọláṣayọ̀ tí ń dùn torí ọ̀nà bíi ojúde ọba lòun ti wá. Tí a bá wá ní kí á wo ọdún ọba ti ìlú Oǹdó yìí, àwọn ìdàgbàsókè wo ló ti mú wá láti àwọn ọdún tá a ti ń ṣe sẹ́yìn, àti pé àwọn ìdàgbàsókè wo là ń fojú sùn pé tọdún yìí yóò mú wọnú ìlú?
Ara ìdàgbàsókè ni pé irú ọdún ẹ̀ ó ti gbé Oǹdó sí bíi máàpù àgbáyé. Torí tá a bá máa ṣe, the Federal Minister of Culture and Tourism ó máa rán àwọn èèyàn wá, àwọn NTA á wá, gbogbo wọn, wọn á bẹ̀rẹ̀ sí wo gbogbo Oǹdó, gbogbo ọdún tá à ń ṣe lágbàáyé. Yàtọ̀ sí yẹn, ìgbà yẹn ni ìlú máa kún, tó yẹ pé oríṣiríṣi olóyè tó wà nílùú òyìnbó, tó wà lẹ́kọ̀ọ́, tó wà ní gbogbo àwọn ọmọ wa gan tó wà, wọ́n á dé, wọ́n á wá bá ọba ṣe ọdún yìí. Tá bá dẹ̀ ń wò ó, bẹ́ẹ̀rù bá ṣe pọ̀ sí nílùú lọ́jà ṣe máa tà sí. Gbogbo hòtẹ́ẹ̀lì wa ló máa kún gbà yẹn, gbogbo àwọn káràkátà, gbogbo irú aṣọ tí mo wọ̀ làwọn èèyàn á ti máa fi sílẹ̀, wọ́n á ti máa ra tiwọn sílẹ̀ pé kò ń ṣe aṣọ tí mo wọ̀ léṣì mo tún máa wọ̀ lọ́dún yìí.
ṣe sílẹ̀,
Gbogbo ìlẹ̀kẹ̀ ọrùn, gbogbo bàtà, gbogbo oríṣiríṣi oríṣiríṣi ló máa wọnú ìlú tó máa jẹ́ kí ìdàgbàsókè tó wà nílùú. And ká tó ṣe yẹn gan, gbogbo ọ̀nà wa ni àwọn ìjọba ti fi sínú ìṣe wọn láti tún ṣe fún wa. Kódà kò ní sí pé bóyá ẹrẹ̀ sẹ́yìn pé ìgbà òjò ni, kò sí pé ẹrẹ̀ wà lórí títì ní gbogbo ìgbà yẹn.
Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni, wọ́n máa ń sọ nǹkan kan nípa ọdún ọba pé ó ní kànga kan tí ó wà, wọ́n ní wọ́n kùn ní funfun, mo ti gbàgbé orúkọ tí wọ́n ń pe kànga yìí. Wọ́n ní wípé ìgbà ọdún ọba òun ni wọ́n máa ń ṣí, wípé ní ayé àtijọ́ mi mọ bá ṣe ń ṣe ń sìn o, pé ṣùgbọ́n
Afọláṣayọ̀, ó ṣe wù mí kí n débi kànga òun, kémi gan wo ohun tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run ṣọ́, funfun náà ló kú wọ̀, wípé tó bá débi kànga yìí pé wọ́n máa ṣí, wípé bóyá nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ayé èèyàn, èèyàn ò rí ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n wá sọ wípé wọ́n ti ti kànga yìí torí pé èèyàn kan kó síbẹ̀ àbí nǹkan. Mo fẹ́ kẹ́ bá wa yànnàná ọ̀rọ̀ yìí.
Láyé àtijọ́ wọ́n máa ń wo ìkọ̀sẹ̀jayé ọmọ tuntun tó ń wá bí. Ibi tá à ń pè tá ẹ̀ ń sọ pé kànga ẹ̀, orí ayé ni wọ́n ń pè. Orí ayé, olóyè Ọ̀dọ́gun ló wà ní ìkíà ibẹ̀. Nǹkan tí wọ́n ń ṣe láyé àtijọ́ yẹn, ṣe é mọ̀ pé ńsìn ayé ti lajú. Kò sí pé bá wọ́n ń wo bọ́mọ ṣe máa dì, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ni jẹ. So kò ń ṣe pé bóyá èèyàn kan kó sínú ẹ̀ ni wọ́n ṣe tì, wọ́n kàn tì í pé kò gbogbo kinní wọn ẹ̀ kò necessary mọ́, bẹ́ẹ̀ kò ń ṣègbà ọdún ọba nìkan ni wọ́n máa ń lọ bẹ̀. Gbogbo ìgbà tí ọba bá ti ń jó káàkiri tó fẹ́ yíde, bóyá ọdún Ògún, ọdún á lọ síbẹ̀, wọ́n á ṣàdúrà fún olóyè tó wà ńbẹ̀, á ṣàdúrà fún ọba, á jó káàkiri ibẹ̀ lẹ́ẹ̀méje.
Nǹkan tó ń ṣe ń bẹ̀ ń sìn nìyẹn.
Ẹ ṣeun gan ni bàbá, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Tí a bá ní ká wò nínú ọ̀rọ̀ yín, a rí i pé ọdún ọba kì í ṣe ọdún kan tí Oǹdó ń ṣe nù. Fún àǹfààní àwọn tí ń wò wá káàkiri àgbáyé, àwọn ọdún wo là tó ń ṣe nílùú Oǹdó?
Ọdún tá a tún ń ṣe nílùú Oǹdó, à ń ṣe ọdún tá à ń pè ní ọdún pọ̀ tá à ń ṣe báwọn olóyìnbó, àwọn even àwọn church bọ́n ṣe ní kàlẹ́ndà ní Oǹdó ní kàlẹ́ndà tá à ń pè ní traditional calendar. So ọdún tí wọ́n dẹ̀ tí wọ́n kọ síbẹ̀ á fẹ́ tó bíi 50
Ah, 50.
tá à ń ṣe. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ àwọn tó jẹ́ tó lókìkí inú wọn lèmi á kàn dárúkọ. Àròdún tá à ń pè ní ọdún Ọ̀rànfẹ̀. Oǹdó á máa sọ pé òpèpè Ọ̀rànfẹ̀, Ifẹ̀ ló ti wá. Olóyè Ṣọ̀rà òun ló wà ní ìcháàjì ọdún Ọ̀rànfẹ̀. Ọdún Oǹdó nìyẹn. Ìyẹn ibi tí wọ́n ṣe dé láyé àtijọ́ wọn, nígbà tí àjàkálẹ̀ àrùn wà káàkiri nílùú Oǹdó, wọ́n lọ sí Ifẹ̀, wọ́n lọ bá olóyè Ọ̀rànfẹ̀ lọ́hùn pé kó jọ kó wá bá wọn dá sí àjàkálẹ̀ àrùn tó wà ńlẹ̀. Ó wá, ó dẹ̀ ṣe gbogbo ètùtù tó ní ṣe, kíní ẹ̀ wá lọ. Oǹdó wá nífẹ̀ẹ́ sí olóyè tó wà ẹ̀. Olóhùn ti ń padà lọ, wọ́n ní ò lè padà lọ, kúkú dúró tì wá ká má ti ríru
àjàkálẹ̀ àrùn mọ́.
Ó wá ní tóun bá máa dúró, ẹni láti fún òun níbi tóun máa gbé, tó wọ́n wá fún níbi tí wọ́n ń pè ní Ìdími Ṣọ̀rà. So orúkọ olóyè ẹ̀ ló ń jẹ́ Ṣọ̀rà. So but ọdún ẹ̀, nǹkan tí wọ́n wá fi ń ṣe ni pé wọ́n á máa káàkiri, wọ́n á máa lu igi mọ́ra wọn àti àwọn ìlú kan. Wọ́n máa fi ń ṣe àtúnṣe nílùú ni. Ẹni tó bá ṣe nǹkan tó burú ní èṣí, tó bá dọdún èní, wọ́n á fi bu pé nǹkan tó ṣe yẹn pé kò dáa, wọ́n á fi kọrin ní òkun pé wọ́n á máa lọ bàjà. So nǹkan tọ́dún ẹ̀ wà fún nìyẹn. So ọdún kan nìyẹn, that's Ọ̀rànfẹ̀. Ọdún tá a tún ń ṣe, a tún ń ṣe ọdún Ògún. Ọdún Ògún, ní gbogbo ọdún tí mò ń dárúkọ ẹ̀, èyí tó jẹ́ pé ó jẹ́ tiwa gangan lọ́dún ọba tí mo ti dárúkọ ẹ̀, ọdún Ògún, gbogbo ilẹ̀ Yorùbá
ló máa ń
ló máa
wọ́n ti ń ṣe ọdún Ògún ẹ̀bẹ̀. Tòǹdó ló lókìkí jù. Gbogbo àwọn èèyàn máa ń wá láti Ìkirè, wọ́n á wá láti Fẹ́tẹ̀dó, wọ́n á wá láti ilẹ̀ Olújì, láti Àkúrẹ́, wọ́n á wá bá wa ṣe ọdún ẹ̀. Láyé àtijọ́, wọ́n á máa ṣe bí Ògún bó ṣe máa ń múra nígbà yẹn ni. Bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ ti gba gbogbo ọdún ẹ̀ kan sìn tó yẹ pé gbogbo wọn kàn máa fi ń ṣe akọ, fi ṣàṣà, fi ṣe gbogbo ẹ̀. Ìyẹn jẹ́ kejì.
Bàbá, kẹ́ ẹ tó lọ sórí àwọn ọdún tó kù, èmi á máa gbọ́ pé Ṣàngó ló lẹ́dẹ. Ṣé Ṣàngó ló lòǹdó náà?
Ṣàngó kọ́ ló lòǹdó. Àwa kan ṣe hàn pé àwọn kan wà tẹ́ bá ń gbọ́rọ̀ tí wọ́n máa ń sọ pé òrìṣà, àwọn tí òrìṣà ni, that is àwọn tó ṣe nǹkan gbáǹkọ́gbì lásìkò tiwọn nígbé ayé tiwọn. So ìwọ ní Ṣàngó o, ìwọ ní Ògún o, àwọn ẹ̀ ṣe nǹkan gbáǹkọ́gbì nígbà yẹn. Òun làwọn ẹ pé wọn kì í ṣe Ògún ní ìlú Haúsá ń sìn, wọn kì í ṣe nílẹ̀ Ìgbò. Àwọn jagunjagun ilẹ̀ Yorùbá Ni wọ́n wà tí wọ́n ti ṣe gbogbo nǹkan gbáǹkọ́gbì nígbà yẹn.
ni wọ́n wà.
So ní ìrántí wọn làwọn Yorùbá máa fi ń ṣọdún ẹ̀. Ẹ bá wo Ọ̀yọ́ ń sìn, wọ́n ń ṣọdún Ṣàngó gan ní bẹ́ẹ̀. Àwa Ṣàngó jẹ́ bí ọba wọn lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ Ògún ló káàkiri tó ṣe gbogbo ẹ̀, tó gbogbo ilẹ̀ tó bá ti jẹ́lẹ̀ Yorùbá, gbogbo wọn ló máa ń ràn lọ́wọ́ ńgbà yẹn. So òun làwa fi ń rántí ẹ̀.
So ẹ bá wa tẹ̀síwájú ní àwọn ọdún tí ẹ̀ ń
Ọdún tó tún wà, a tún ń pe ọdún kan ní ọdún Moko. Ọdún ẹ̀, ọdún àwọn Udòko ni. Udòko jẹ́ àwọn tá a máa ń pè ní aborigine, that is àwọn tó ń do tó ń bọ̀ látọ̀yọ́ ńgbà yẹn.
Àwọn tó ń bá
wọ́n bá ń bí tí wọ́n pẹ̀lú àwọn tó dọ̀bálẹ̀ pé a máa wà lábẹ́ yín. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ, wọ́n tún ní nǹkan kan ṣẹlẹ̀ ńgbà yẹn, mi ò mọrú ìtàn tí wọ́n pa ńgbà yẹn pé àwọn ẹ̀ gangan ọdún ẹ̀ ni wọ́n fi rántí nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi ran ìlú Oǹdó lọ́wọ́. Tí wọ́n bá ń ṣe, ibi tí wọ́n wà lóò ti káàkiri Oǹdó ń sìn, àwọn obìnrin ò gbúdọ̀ jáde torí ó dàbí pé nǹkan tí wọ́n jáde, gbogbo nǹkan tí wọ́n ṣe ńgbà yẹn, wọ́n fi ran obìnrin lọ́wọ́ nígbà yẹn ni. Èmi ò wá mọ detail ẹ̀. Ọdún Moko nìyẹn. Ọdún tí wọ́n tún ń ṣe, wọ́n ń ṣe ọdún ajé. Ọdún ajé, November wọ́n máa ń ṣe yẹn. Ọdún ajé, bí àwọn olóyè obìnrin wa ló máa ń ṣe. Wọ́n pé mi ò tí ì ráyè lọ sí ìtàn Oǹdó dáadáa. Ọba obìnrin tó jẹ́ ẹ̀
nínú àwọn ìbejì tí ń bọ̀ nígbà ìwáṣẹ̀.
Ọba àkọ́kọ́ ìlú Oǹdó, ọba obìnrin ni. So ìgbà tó yá tó ń rí i pé ọ̀rọ̀ inú ilé ó ká lára ju ọ̀rọ̀ ìlú, wọ́n wá ní pé kó fi ọmọ ẹ̀ kó fi rọ́pò ara ẹ̀. So ọba tó jẹ lẹ́yìn ẹ̀ nígbà láyé ẹ̀ sì ni wọ́n ń pè ní ọba Àìrọ̀, tàbí ó fi pààrọ̀. So bẹ́ẹ̀ wọ́n wá fi obìnrin yẹn, wọ́n fi ṣe olórí ọjà. Ọlọ́bùn ni wọ́n ń pè é. Ṣe àwọn pé ọ̀bùn dẹ̀rẹ́ lédè Oǹdó, ọjà ló mean ní Yorùbá. So àwọn obìnrin yẹn ló ń ṣe ọdún ajé. So àwọn obìnrin olóyè tó wà lábẹ́ ọlọ́bùn yẹn, Àwọn ló ń ṣe ọdún ajé yẹn. Ọdún tó tún wà ó pọ̀. Ọdún tí mo wá lè sọ pé gbajúgbajà tó jẹ́ ti àsìkò tẹ́ lè fi ṣàfiwé ojúde ọba ní Ẹ̀kímògún Day.
Òun mo ti ń dúró látẹ̀kọ́ pé ẹ dárúkọ Ẹ̀kímògún, ẹ dárúkọ Ẹ̀kímògún.
Ẹ̀kímògún Day festival bí is a socio-cultural festival. Bẹ́ẹ̀ tí wá nǹkan tó fi yàtọ̀ sí ojúde ọba ni pé a fi ń kówó jọ ká lè fi develop ìlú Ondo ni. So tí àsìkò tá a fẹ́ lò tó bá jẹ́ bíi wákàtí 5 ọ̀ 6 tá a fẹ́ fi ṣe ìkówójọ yẹn, ó lè gba bíi wákàtí 3 ń bẹ̀ torí ìdàgbàsókè ìlú Ondo. Owó tá a dẹ̀ máa ń rí ń bẹ̀ àti fi tún Ondo ṣe, àti fi ṣe oríṣiríṣi. Ẹ̀kí FM tẹ́ ń dárúkọ ẹ̀, ibẹ̀ ni wọ́n ti rówó tí wọ́n fi
Wọ́n fi ṣe aládàásílẹ̀ rẹ̀.
Ṣe aládàásílẹ̀ civic center tó jẹ́ pé òun nìkan ló, mi ò rò pé ìlú tó bá ṣẹ̀ ń ní sìn, because civic center wa ti wà over 30 years, ibẹ̀ ni wọ́n ti rówó tí wọ́n fi ń ṣerú nǹkan báwọn ẹ̀. So Ekimogun Day festival, we can call it a socio-cultural, it's not a traditional festival per se pé bóyá, but a tún fi ń họ́nà ọba wa. Ọba wa á jókòó bí ojúde ọba, gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ olóyè wọn á lọ máa kí ọba, wọn á jó, wọn á wọṣọ tó dáa, wọn á kí, but kò kárí ẹ̀ ni pé a fẹ́ fi kówó jọ ká lè fi tún ìlú ṣe ni.
Ẹ ṣeun gan ni bàbá wa tí ẹ darapọ̀ mọ́ ẹ wà nílé agbára lénìí. Tí a bá wá ní kí á wò ó, ká tún fi ojúde ọba, ìta ọba, Ẹ̀kímògùn ká fi sílẹ̀, oyè tí wọ́n fi dá yín lọ́lá, Ìtàgùyì, kí ni ìtumọ̀ ẹ̀ àti pé kí ni àwọn ìdàgbàsókè tí ẹ ti fi mú bá ìlú Oǹdó?
Àti wípé kí ni ojúṣe ẹni tó bá jẹ irú oyè yìí?
Ìtumọ̀ Ìtàgbóyè ni pé ẹni tó ń gbé iyì fún ìlú ẹ̀, tó ń ibi iyì, ibi ọlá, tó ń gbé fún ìlú ẹ̀, tó ń gbé ìlú ẹ̀ lárugẹ, tó ń wò ó pé ìlú òun kò gbúdọ̀ lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ olóyè Ìtàgbóyè ó wá jẹ́ ìkànnú àwọn olórí agbègbè nílùú Oǹdó. Olórí agbègbè ta ní atóbi 37. Sọ pé Oǹdó tóbi, so gbogbo bẹ̀ ni wọ́n ti pín sóríṣiríṣi àdàdúgbò. So Ìtàgbóyè jẹ́ ìkan nínú àwọn olórí agbègbè yẹn. Ó dẹ̀ ní olóyè bíi 35 lábẹ́ ẹ̀. Àwọn olóyè àtòun fún ara ẹ̀, abẹ́ kábíyèsí Òṣèmọ̀wé ni gbogbo wọn wà. Kò ń ṣe pé bóyá a lè pera wa lọ́ba, a kì í ṣe ọba, olóyè ni wá. Bẹ́ẹ̀ nínú àwọn olóyè 35 yẹn, àwọn méjì ló lè jẹ láàfin kábíyèsí, àwọn méjì tó tẹ̀lé Ìtàgbóyè, èkejì àtẹ̀kẹta. Àwọn 33 tó kù, wọ́n á jẹ lábẹ́ Ìtàgbóyè. Olóyè Ìtàgbóyè, nǹkan tó fà á tí wọ́n fi fún lóyè ni pé ó ti ṣe nǹkan àrà mẹ́rìírí fún ìlú Oǹdó rí nígbà tí a fẹ́ ṣe ọdún 500 years. Kí ni Yorùbá 500 years?
Ojú mi lòún wà, Fọláṣayọ̀.
Ó ti pa.
100 lọ́nà 5.
500, 200 ní 600, 500 ní 500 tí wọ́n ti ń jọba nílùú Oǹdó. So olóyè Ìtàgbóyè kò tí ì jẹ́ Ìtàgbóyè ńgbà wọn sì jẹ́ Mr. Wọlé Benson Akínpolé ẹ̀. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà pé ọdún yìí ó wá sí ìmúṣẹ. Ó wá àwọn tó wá ṣe, tó wá sponsor ẹ̀, ó wá wọn wá látẹ̀kọ́, wọ́n dẹ̀ ṣe. Ọba wa ní pé nǹkan tó ṣe ò lè lọ, òun láti di ẹni tó máa jẹ́ bíi aluporo mi láti sísìnyí lọ. So bẹ́ẹ̀ kó tó lè jẹ́ olórí agbègbè bí Ìtàgbóyè, wá kọ́ jẹ́ oyè kékeré kan. So mo kọ́ jẹ́ oyè tí wọ́n ń pè ní báìpì ẹ̀ ní agbègbè kan tó ń pè ní Ọbalàlú, ibi tí wọ́n ń pè ní New Town lẹ́ni tí Unimed wà, Ọbalàlú ló ń jẹ́. So mo jẹ́ báìpì ẹ̀ síbẹ̀ fún oṣù 10. Lẹ́yìn ìgbà yẹn lọ bá ṣẹ̀ wá tó sún mi sókè, tó sọ mí di Ìtàgbóyè. Oríṣiríṣi nǹkan and ìdí tí wọ́n fi ń yan olórí agbègbè ni pé kò ń ṣe gbogbo matter ló lè máa lọ sọ́dọ̀ ọba kábíyèsí.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lọ
Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa kó lọ síwájú kábíyèsí. Ìlú ti tóbi. So òun ni wọ́n ṣe yan oríṣiríṣi. Tẹ́ bá ń wo Òkèlísà, wọn lólóyè tó ṣe olórí. Tó bá ń wo Ìgùnrìn, tẹ́ bá ń wo Yemọja tẹ́ ń wo gbogbo ẹ̀, òun kálukú ló ní. So Ìtàgbóyè quarters, let me call it Ìtàgbóyè quarters, ó ti bẹ̀rẹ̀ láti apá òsì Yàbá, láti bí Owódùnní títí lọ dé Kọ́lárìwáyà. So gbogbo àwọn àdúgbò tó wà ńbẹ̀, abẹ́ Ìtàgbóyè quarters wọ́n wà. So gbogbo nǹkan táwa bá fẹ́ ṣe, apart from pé a máa dá sọ̀rọ̀ ìlú ní kò kárí, a máa ń láti kọ́ ṣe nǹkan tá a ní ṣe fún I mean, bí development sí Ìtàgbóyè quarters. Ara nǹkan tá a dẹ̀ ti ṣe ń bẹ̀ ni pé ńgbà tá a kọ́ dé, a ṣe What we call street signage tí wọ́n máa fi ìdánimọ̀ Àdúgbò kọ̀ọ̀kan.
àdúgbò kọ̀ọ̀kan.
A ṣe sí gbogbo àdúgbò bíi 15 tó wà ń bẹ̀. A dẹ̀ kọ́ Ìtagbóyè quarter sí wọn lábẹ́. Lẹ́yìn ìgbà yẹn, a rí a kó gbogbo àwọn chairman àdúgbò yẹn, a kó wọn jọ.
Àwọn alága.
Àwọn alága àdúgbò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, à ń ṣèpàdé pẹ̀lú wọn lóṣooṣù, wọ́n tún ń ṣèpàdé fún ara wọn. Then a gba ilé kan tá a pè ní bí ọ́fíìsì wa tó jẹ́ bí ilé oyè tí wọ́n ti lè máa ṣèpàdé yẹn. Àwa ò tí ì kọ́ bẹ̀tà sanwó ẹ̀ pé kí wọ́n lè máa ṣèpàdé, kí gbogbo wọn máa parapọ̀, Kí wọ́n máa péjú síbẹ̀.
péjú síbẹ̀.
Then gbogbo àwọn ọlọ́dẹ wọn, tí wọ́n bá ti ń sanwó ọlọ́dẹ, ó ní iye táwa máa fi ń kún. A tún rí àdúgbò kan, ọmọ olówó, ńgbà tí òjò àgbàrá tó gbá gbogbo ọ̀nà wọn, owó wa la tún lọ fi grade ibẹ̀ tá fi ṣe. Then ní àdúgbò yẹn, nǹkan tó bá jọ mọ́ aáwọ̀, tó jọ mọ́ ẹjọ́, instead wọ́n máa fi sọ pé wọ́n ń lọ dààmú ọba, àní àwọn àgbààgbà tó wà ńbẹ̀ tó máa jókòó, tó máa parí ẹ̀ fún wọn. Wọ́n ń dájọ́, wọ́n ń parí ẹjọ́ ni pé ah, báyìí báyìí, ìwọ ló yẹ kó ṣe báyìí, ìwọ ló yẹ kó ṣe báyìí.
Àwọn tó ń pẹ̀tù sáwọ̀.
Wọ́n á
Sí pé bóyá wọ́n á dá ẹ̀bi fẹ́ ni àbí wọ́n á dáre
ẹ̀bi fún ẹnìkan.
No, no, Wọ́n á kàn, wọ́n lè dẹ́bi ọbẹ̀, wọ́n á kàn sọ pé nǹkan báyìí, ó yá, ṣe àtúnṣe lórí ọ̀rọ̀.
fẹ́ ni.
So à ń ṣe yẹn. Then èyí tó jẹ́ ilé ìta ṣẹ̀ ṣe, àwọn ọmọ tó fẹ́ ṣe JAMB, wọ́n tó bí 30 tí ó kù díẹ̀ káàtó, tí wọ́n dẹ̀ mọ̀wé, a gba fọ́ọ̀mù JAMB fún wọn, àwọn bí 30 yẹn, a ṣe yẹn ní ọdún yìí. So gbogbo nǹkan tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe, tá à ń ṣe níbẹ̀ nìyẹn.
Ó máa ń jọ mí lójú wípé ó ṣòro láti rí ọmọ Oǹdó àti wípé ó máa ń fẹ́ jọra, èmi ò mọ̀ yàtọ̀, ṣùgbọ́n mo máa ń rí i pé ó ní òfì táwọn ọmọ Oǹdó ní, wọn ò dẹ̀ lè wọ̀ kọ́ máa lo ìlẹ̀kẹ̀ sí. Màá máa tún máa wo oríṣiríṣi ìlẹ̀kẹ̀, máa pè tọ̀ ọjọ́ kan ọjọ́ kan màá mọ̀ tó mọ̀ ẹ̀.
Nǹkan tí ìlú Oǹdó tó fi yàtọ̀ sí ìlú míì nìyẹn. Oǹdó, owó nǹkan tó pè ní òfì yẹn, Oǹdó òun sábà wọ òfì.
Ṣobófì náà lélẹ̀.
Àlárì.
Àlárì.
Àlárì ní pupa. Èyí tó fẹ́ jọ bíi funfun, bíi grey yẹn là ń pè ní sányán. Èyí tó ní dúdú àti aláwọ̀ blue là ń pè ní ẹ̀tù. Àwọn kan tó wá wà tá à ń pè ní pẹ̀tùjẹ, àwọn kan wà tá à ń pè ní ọmọlángídí. Oríṣiríṣi ló wà.
Láṣọ náà.
Ẹ̀hẹ́n, but Oǹdó gangan gan ló ń wọrú àwọn aṣọ yẹn. Àwọn ìlú míì, wọ́n lè máa copy ẹ̀ kí wọ́n fẹ́ wọrú ẹ̀, but tẹ́ bá ti ráṣọ yẹn lọ́rùn àwọn Oǹdó, ẹ ti mọ̀ pé Oǹdó.
Oǹdó
Tẹ́ bá ń wọ ọba wa bẹ́ẹ̀, tẹ́ bá ń lọ sí àwùjọ àwọn ọba ọba, nǹkan tó máa ń dá wọn yàtọ̀ nìyẹn. Wọ́n á rí dájú pé aṣọ tí wọ́n máa wọ̀, àlárì o, ẹ̀tù o, ó jiná dáadáa. So gbogbo àwọn ọba tó kù, wọ́n lè wọ lace, wọ́n lè wọ damask, wọ́n lè wọ gbogbo ẹ̀, tẹ́ bá ti rọ́bà wa, ẹ mọ̀ pé ọba Oǹdó.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni pé ẹ dárúkọ oríṣiríṣi aṣọ, ẹ dẹ̀ sọ pé bíi àlárì, sányán. Ṣé gbogbo aṣọ yìí òun náà ni Oǹdó ń wọ̀? Àti wípé tó bá jẹ́ gbogbo aṣọ yìí òun ni Oǹdó wọ̀, ṣé ó ní ìdílé tó gbọ́dọ̀ wọ ilé, ó ní ìdílé tó gbọ́dọ̀ wọlé, àbí ẹnikẹ́ni lóńdó ló lè wọ irú kankan nínú àwọn aṣọ ọ̀hún?
Ẹnikẹ́ni lóńdó ló lè wọ àwọn aṣọ ẹ̀, but tí Oǹdó tún wá yàtọ̀ torí pé tí wọ́n bá ń ṣe òkú, tí wọ́n bá fẹ́ lọ gbé òkú, aṣọ ẹ̀tù ni wọ́n máa wọ̀. Tí wọ́n bá ń ṣègbéyàwó àbí wọ́n ń joyè, aṣọ àlárì ni wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ kò wá ń ṣe pé aṣọ ẹ̀tù pé òkú nìkan wọn ni wọ́n Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ torí pé ó dúdú, ẹ̀hẹ́n, pé ókè ká fi bọ̀wọ̀ fún ẹni tó kú, ká má ṣe aláriwo.
wọ́n fi ń ṣe.
Tó bá jẹ́ sányán, ìyẹn ni wọ́n máa wọ̀ lọ sí bóyá wọ́n ti gbókùú délé, wọ́n á fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ìyẹn wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ tá bá ń ṣe ṣíṣe, bóyá wọ́n ń ṣègbéyàwó, òǹkálukú lè wọ ẹ̀tù, ó lè wọ sányán, but specifically àwọn tó wà fún, àwọn nǹkan tó wà fún nìyẹn.
àwọn tó wà fún Ẹ ṣeun gangan pẹ̀lú àlàyé tí ẹ bá wa ṣe. Mọ̀ pé gbogbo àwọn tó ń wò wá jákèjádò ni wọ́n ti rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ lára ìlú Oǹdó ni, lára bọ́n ṣe ń wọṣọ ni, lára àwọn ọdún tó ń ṣe ni. Kí á wá fi eléyìí káàdì ètò ńlẹ̀, bàbá, gbogbo àwọn tó ń wò wá jákèjádò àgbáyé, kí ni kí wọ́n máa retí níbi ọdún ọba tọdún yìí?
Tó fẹ́ ṣe, tó fẹ́ wáyé.
Gẹ́gẹ́ bí ìṣe wa ní ọdún ọba, a máa ń ṣiṣẹ́ takuntakun nípa ọ̀rọ̀ security.
Ètò ààbò.
Ètò ààbò, torí pé àwọn tó máa wá, nǹkan tó wọ́n kọ́ máa wò nìyẹn pé ah, wọ́n máa ń jínigbé, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀, ṣé ká lọ, ṣé ká má lọ. So ètò ààbò wa kò ń mẹ́hẹ̀ rárá, ìyẹn wà bẹ́ẹ̀. Then a sì tún máa ń wò ó pé gbogbo oúnjẹ tí wọ́n máa jẹ, àwọn tó ń so oúnjẹ nílùú Oǹdó ṣe gbogbo ẹ̀, wọ́n á ti rí dájú pé ibi tí wọ́n so oúnjẹ dé látọjọ́ ẹ̀,
wọ́n ti bẹ̀rẹ̀.
Sóúnjẹ kọjá.
Wọ́n á so oúnjẹ kọjá bẹ̀ sórí àwọn tó bá wá, wọ́n á fẹ́ wá jẹ yán Oǹdó, wọ́n á fẹ́ wá jẹ ọbẹ̀ láàsìpọ̀ Oǹdó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe pàtàkì nílùú Oǹdó. Yàtọ̀ sí yẹn, bá ṣe máa ń yẹ́ wọn sí tí wọ́n bá wá, A máa ń rí dájú pé tí wọ́n bá ń padà lọ, wọ́n á sọ pé, "Ah, nígbà tí mo lọ ọdún ọba lọ́dún tó kọjá, mo gbádùn ẹ̀." Ẹ pé Oǹdó dẹ̀ máa ń kóyàn mára. Ẹ̀rọ oríṣi àlejò, so ó pàtàkì kó mára ẹ̀, ó máa ń wáyé tá a bá ń ṣọdún ọba. So gbogbo àwọn nǹkan tí à ń wò pé káwọn èèyàn máa retí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé tèmi fúnra mi bá wá sọ́dún ọba, ṣé màá jẹyán?
Afọláṣayọ̀, àfiwé pè ọ́.
Ìwọ kọ́ mò ń bá sọ̀rọ̀, jẹ́ ń béèrè kí n béèrè wípé ṣé máa ṣe máa fún mi níyán?
Kásẹ̀ tí ibẹ̀ ń béèrè, ṣé káfíwé pé èèyàn ni Sáfìwé pé èèyàn àbí gbogbo èèyàn ló lè wá?
Àbẹ́nikẹ́ni ló lè wá?
Gbogbo ẹnikẹ́ni ló lè wá bẹ̀, kò ń ṣe àwọn jàǹdùkú ló lè wá o. Àwọn èèyàn pàtàkì, àwọn tó bá tó láìkí nǹkan ìbílẹ̀, wọ́n lè wá. Kò ń ṣe fólóyè àtọba nìkan. Ibi tá a ti ń díjọ́ yẹn, gbàgede tó tóbi ni. And ààfin ọba, wọ́n máa ń ṣílẹ̀kùn ẹlẹ̀ ní gbogbo ọjọ́ 9 tí mò ń sọ yìí ni. Iyán tẹ̀dẹ̀ fẹ́ jẹ, ẹ máa ń láti rólóyè kan tẹ máa fara mọ́ pé, "Ah, ẹni lágbájá báyìí."
Ẹ̀yin náà á ti mọ̀ yín, ẹ̀yin náà.
Èmi ti mọ̀ tájú yín.
Òun ni mo bá lọ, ẹ dẹ̀ jẹ, ẹ mu.
Ẹ̀yin náà lábàá wà.
Ẹ jẹ, ẹ mu, ẹ jàsun àti ìdárúkọ àsun, ẹ jàsun, ẹ jẹ gbogbo ẹ.
Ṣàmájájá náà.
Ah, ajá tẹ̀ ń sọ táwọn kan lọ ń sọ pé Oǹdó ọ̀jàjá ọ̀jàjá, ìyẹn ò bá wá lára mu, kò ń ṣe àgbélé bí àwọn Kàlàbà.
Torí mi lè jájá.
Ẹ ṣeun gan ni bàbá wa tí ẹ darapọ̀ mọ́ wa nílé agbára lẹ́ni.
ṣeun.
Inú wa dùn láti rí yín tí àìtó wò pé lọ́pọ̀ ọgbà látò máa rí yín balógun Ọlọ́run Elédùmarè.
Ẹ pẹ́ fún wa.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin ará ilé tó ń wò wá, a ṣeun iṣẹ́ tí ẹ fẹ́ràn, torí pé iṣẹ́ ti wà nígbádùn tí yín bẹ́ẹ̀ ṣe mọ̀ pé táwa bá ti jókòó ń bí láti fún yín ní ìtẹ́ fẹ́ gbọ́, ìtẹ́ fẹ́ràn sí ni nílé iṣẹ́ Kaftan Television Yorùbá. Ẹ ti mọ̀ pé àfojúsùn ayé tó rẹwà láàmú sí lọ́jọ́ kọ́gbọ́ nígbàkúùgbà. Orúkọ tèmi ò wá yí padà torí kì í dùn kó pọ̀, sókí lọ́bẹ̀ ògè. Balógun Tajudeen Aládé ọmọ yín náà rí, ọmọ ọlẹ́dẹ̀mọ̀pọ̀ àrògùn ajílàlá ọ̀sọ́ ajífojoojúmọ́ dàbí ègbè ló ń kí yín pé tọ́lọ́run bá fẹ́, àá tún pàdé lọ́la.
Ẹ gbọ́, àlejò wa, àgbà yín á dalẹ̀, á sì mọ rí yín bá ẹ̀ ní dàgbàyà láṣẹ Èdùmàrè. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ní dàgbàyà. Ẹ gbọ́, wọn ní wípé kò kí ń dùn kó pọ̀, kò kí ń pọ̀ kó dùn, ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. Ẹṣin ò sì kí ń kọ eré àsárelé, bẹ́ẹ̀ làkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Níbí báyìí la máa fàdágbé ètò rọ̀ sí fún tòní títí dọ̀la tá a tún mọ pàdé, bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá ti gbà, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Ẹ̀yin aráalé, ẹ mọ́ tẹ̀lé mi lọ jẹyán o, èmi nìkan mo fẹ́ máa lọ jẹyán. Afọláṣayọ̀ Hamzat àti gbogbo yín mọ̀ sí Àdọ́rà, òun ló ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Àtẹ̀mí àti Afọláṣayọ̀ Àdọ́rà là ń kí yín pé, àti àlejò wa ni à ń kí yín pé ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.